Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ṣé ẹ mọ nǹkan? Mo nígbàgbọ́ pé èṣù máa ń gbìyànjú láti rí wípé a dojúkọ àwọn nǹkan tí a lè ṣe nǹkan kan nípa. Áwù, ẹ gbọ́ eléyìí. Ó máa ń gbìyànjú láti rí wípé a dojúkọ àwọn nǹkan tí a lè ṣe nǹkan kan nípa, kí a má bàa lè dojúkọ àwọn nǹkan tí a lè ṣe nǹkan kan nípa. Ṣé ẹ rí, mi ò lè fi ipá mú ẹlòmíràn láti fẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run. Mi ò sì lè fi ipá jẹ́ kí ẹlòmíràn fẹ́ yí padà. Báyìí mo lè gbàdúrà nípa ẹ̀yìn, Ọlọ́run sì lè ṣiṣẹ́ nínú wọn, ṣùgbọ́n ó ní láti jẹ́ iṣẹ́ àtinúwá gan. Ṣùgbọ́n ohun tí mo lè ṣe nǹkan nípa ni pé mo lè gba ìyípadà ọkàn láti ọ̀dọ̀ Ọlọ́run fún ayé tèmi. Mo dẹ̀ lè ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ẹ̀mí Mímọ́ láti jẹ́ kó yí mi padà. Ṣùgbọ́n ọ̀tá kò tiẹ̀ fẹ́ kárí ti ara wa rò rárá, kí á wá kàn máa wá ẹ̀bi pẹ̀lú gbogbo àwọn èèyàn yòókù. Ọlọ́run ò fún mi ní ẹ̀bùn àkíyèsí. Àkíyèsí tó tọ̀nà gidi. Ní Mátí orí 12, ẹsẹ̀ 14 dé 15. Àwọn Farisí ló ń ṣe ìgbìmọ̀ nípa Jésù. Àwọn Farisí jáde síta, wọ́n dẹ̀ lọ gbìmọ̀ nípa rẹ̀ bí wọ́n ṣe máa pàdánù. Àmọ́ torí pé kí ni? Kí ni? Ṣùgbọ́n torí ó ṣe àkíyèsí eléyìí, mo nífẹ̀ẹ́ rẹ̀. Jésù jáde kúrò níbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìjọ àwọn ènìyàn ló sì tọ̀ ọ́ lẹ́yìn, ó sì mú gbogbo wọn láradá. Ṣé màá ní láti túbọ̀ máa ṣe àkíyèsí ìdí ìwà àti ìhùwàsí àwọn èèyàn tó wà láyìíká wa? A lè gba ara wa lọ́wọ́ wàhálà tó pọ̀ tí kì í bá ṣe pé a kì í ṣe àkíyèsí. Kì í ṣe gbogbo àwọn tó wà láyìíká yín ló jẹ́ ẹni tó dáa fún yín láti wà pẹ̀lú. Díẹ̀ nínú yín, ayé yín lè ní ìyípadà tó dáńtọ́ tí ẹ bá kàn máa pààrọ̀ àwọn ọ̀rẹ́ kan. Àmín. Ṣé ó dá yín lójú pé ẹ gbà mí gbọ́? Mi ò mọ̀. Ṣé mo lè sọ nǹkan kan fún yín? Tó bá jẹ́ gbogbo ìgbà tí ẹ bá ń mu kọfí pẹ̀lú Mary Jane ni ó ń ṣe àbòsí nípa ẹlòmíràn tẹ́ ẹ mọ̀. Ẹ lajú yín kẹ́ ẹ yára yín lọ́pọlọ, ó ń ṣàbòsí nípa ẹ̀yin náà fún wọn. Ẹ ṣé ẹ mọ̀, ọ̀rẹ́ tímọ́tímọ́ kan ní wá, dẹ̀ máa ń fọ̀rọ̀ lọ ara wa. Ìranù. Ẹ máa ṣe àkíyèsí irú èso tó wà láyé àwọn èèyàn. Ẹ máa mọ̀ wọ́n nípa èso wọn. Ẹ jẹ́ olùbẹ̀wò èso tó dára. Tí kò bá sí èso, ẹ lọ wá àwọn ọ̀rẹ́ tuntun fúnra yín. Ṣé ẹ mọ̀ tí ẹ bá ní àkíyèsí díẹ̀ sí nípa nǹkan tó ṣẹlẹ̀ láyìíká yín? Mo sì ti kọ́ bí wọ́n ṣe ń ṣe eléyìí, ó sì ti ràn mí lọ́wọ́. Orí mi ò. Nínú wàhálà tó pọ̀ gan-an ni. Ṣé ẹ mọ̀, èmi àti ọkọ mi, a fẹ́ lè máa ní èdè àìyedè nísìn. Olúwa, ojú ogun là ń gbé ní ìbẹ̀rẹ̀ ìgbéyàwó wa, mi ò mọ iye ọdún tá a ti fẹ́ ra wa. Nítorí pé mi ò mọ bí wọ́n ṣe ń gbẹ́nu dákẹ́. Láíláí kò sí nǹkan náà tó máa mú mi dákẹ́, èmi ni mo máa jàre tí mo sì máa sọ̀rọ̀ kẹ́yìn. Ẹ mo wá pàpàdé ìkóríta tí tó bá jẹ́ pé mo fẹ́ àlàáfíà ju gbogbo nǹkan lọ, mo sì fẹ́ àlàáfíà, mo sì lè sọ fún yín wípé tẹ́ bá fẹ́ àlàáfíà, ẹ máa ní láti ṣàtúnṣe díẹ̀. Àkíyèsí. Ìdajì ìgbà ni à ń gbé bí ẹni tí kò sí láyé. Ọlọ́run mi ò kàn ṣáà mọ nǹkan tó ṣẹlẹ̀, kò yé mi rárá. Ẹ yé gbé bí ẹni tó ti kú ní gbogbo ìgbà. Nígbà gbogbo torí à ń gbé nínú ọkàn tiwa àti èrò tiwa, ẹ ní láti ṣọ́ra gidi nípa èrò yín. Ọlọ́run fẹ́ fún wa ní ẹ̀mí ìdáyàtọ̀. Ẹ̀mí ìdáyàtọ̀ sì jẹ́ nǹkan tó jinlẹ̀, nǹkan tó máa ń ṣèyàn ní ìsàlẹ̀ ọkàn ni. Ọgbọ́n orí kan jẹ́. Ó yẹ kí eléyìí lè yé mi. Ṣé ẹ nífẹ̀ẹ́ kẹ́ẹ̀kan pàdé àwọn èèyàn kẹ́ sì gbìyànjú láti wádìí nǹkan? Mátí orí 16 ẹsẹ̀ 5. Olúwa Olúwa ò fún mi ní ẹ̀bùn àkíyèsí. Ṣé ẹnikẹ́ni mọ̀ nǹkan tí mò ń sọ lónìí? Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rékọjá sí òdìkejì òkun, wọ́n rí wípé àwọn gbàgbé láti mú oúnjẹ lọ́wọ́. Jésù wá sọ fún wọn wípé ẹ ṣọ́ra kí ẹ sì gáfárà fún ìwúkàrà àwọn Farisí àti Sadusí. Ní báyìí Jésù fẹ́ mú ìṣẹ̀lẹ̀ àdáyébá tó rinlẹ̀ yìí, ó dẹ̀ fẹ́ fi kọ́ wọn ní ẹ̀kọ́ ẹ̀mí tó rinlẹ̀. Ṣùgbọ́n wọn ò tí ì dé ibẹ̀ rárá, kò kàn ṣáà yé wọn rárá ni. Mò ń ro iye ìgbà tí Ọlọ́run fẹ́ kọ́ wa ní àwọn nǹkan ìjìnlẹ̀ díẹ̀, ẹ̀kọ́ ẹ̀mí gidi tá a kàn wá wò wípé, ẹ́n? Kí ni? Wọ́n bá bẹ̀rẹ̀ sí wí láàrin ara wọn wípé torí a kò mú oúnjẹ lọ́wọ́ wa ni ó ṣe sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Jésù, kí ni? Ṣàkíyèsí eléyìí, ó sì béèrè, ó ní kí ló dé tí ẹ fi ń sọ láàrin yín nípa oúnjẹ tí ẹ kò ní? Ẹ̀yin onígbàgbọ́ kékeré. Ìgbẹ́kẹ̀lé tẹ́ ẹ ní nínú mi máa kéré o, ṣé kò tí ì yé yín di ìsinsìnyí ni? Ṣé ẹ̀yin kò sì rántí iṣu àkàrà márùn-ún tí mo fi bọ́ 25,000 ènìyàn àti iye agbọ̀n àjẹkù tí ẹ tún kó jọ ni? Wọ́n ṣẹ̀ṣẹ̀ rí iṣẹ́ ìyanu ńlá méjì ni. Jésù bọ́ 25,000 pẹ̀lú ẹja kékeré àti àkàrà ìṣù kan. Ó bọ́ 4,000. Bákan náà, nípa iṣẹ́ ìyanu ìsọdi púpọ̀. Báyìí, wọ́n ti yà tètè gbàgbé débi pé wọ́n sọdá odò ńlá nínú ọkọ̀ ojú omi, inú dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bí wọn torí wọ́n gbàgbé láti gbé oúnjẹ kan wá. Ó yá, kí lẹ̀ ń bínú nípa lónìí tó jẹ́ pé tẹ́ ẹ bá kàn rántí àwọn nǹkan díẹ̀ tí Ọlọ́run ti ṣe fún yín ní àtẹ̀yìnwá? Nígbà náà ló wá tẹ̀síwájú láti kọ́ wọn ní ẹ̀kọ́ ìjìnlẹ̀. Nǹkan gangan tó ń bá wọn sọ̀rọ̀ nípa ni pé kí wọ́n má máa gbọ́ ọ̀rọ̀ àbòsí àwọn Sadusí àtàwọn Farisí. Ẹsẹ̀ Bíbélì tó pọ̀ ni mo ní níbí, ìyá máa dákú tá a bá dúró pẹ́ tó eléyìí. Ẹ̀ẹ̀mélòó la máa ń tà sí iṣẹ́ ìyanu tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́? Mò ń ro iye àwọn àsìkò tó ṣe pàtàkì tí Ọlọ́run ti ṣètò sílẹ̀ nínú ayé wa tí a kàn dẹ̀. Dáadáa tí a ti ẹ̀ mọ̀. Jésù ṣáà máa ń ṣe àkíyèsí àsìkò tó tọ̀nà fún gbogbo nǹkan. A máa lè gba ara wa lọ́wọ́ wàhálà tó pọ̀ tí a bá kàn tọwọ́ bọ àwọn nǹkan. Ẹ̀yin Ọlọ́run lógo, mo máa sọ nǹkan tí mo rò fún yín. Ṣé ẹ mọ̀ àwọn nǹkan wà tí a ní láti sọ̀rọ̀ nípa? Àwọn ìgbà kan wà tí mo ní láti bá Dèfù sọ nǹkan kan tí mi ò sì mọ bí ó ṣe máa gbà á. Àbí bóyá ṣé ẹ mọ̀, mo ti mọ nǹkan tó lérò nípa nǹkan kan, kò sì ní irú èròǹgbà tí èmi ní. Ṣé ẹ dẹ̀ mọ̀, mo tún ní láti bá a sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí i, mi ò kí ń ṣe bẹ́ẹ̀ mọ́ láì gbàdúrà kí n dẹ̀ dúró de àkókò tó tọ̀nà. Déèfò tí ẹ lé léèyàn láti bá ṣe ọ̀rẹ́, torí náà ẹ kàn ronú tí ẹ bá ní èèyàn tó le láti bá ṣọ̀rẹ́. Iye ìgbà tí ẹ ní láti dúró kí ẹ sì ronú, kí ẹ sì gbàdúrà, kẹ́ wá wá àkókò tó tọ̀nà. Ó máa ń yà mí lẹ́nu ní ẹ̀kọ̀ọ̀kan. Ẹ má bínú o, àmọ́ ọ̀rọ̀ òpònú táwọn èèyàn máa ń sọ. Kì í sì ṣe pé nǹkan tí wọ́n ń sọ kò dára, àsìkò tí wọ́n ń sọ ọ́ ni kò dára rárá. Ṣé ẹ sì mọ nǹkan, ẹ lè ṣe nǹkan tó dára ní àkókò tí kò dára, tí ó sì máa di nǹkan tí kò dára lójijì. Àkókò. Ẹ má bu orí ọkọ yín jẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ní kété tó bá wọlé nípa pé kò gbá koríko kúrò lójú ọ̀nà nígbà tó gé e lálẹ́ àná, tẹ́ ẹ bá mọ̀ wípé ó ṣẹ̀ṣẹ̀ jìjàkadì pẹ̀lú ìfúnpọ̀ ọkọ̀ ní wákàtí 2 láti lè délé. Ẹ dúró de ìgbà gidi, ẹ fún un lóúnjẹ, nígbà náà kẹ́ wá bá a sọ̀rọ̀. Ìsíkíẹ́lì orí 11 ẹsẹ̀ 19. Èmi yóò sì fún wọn ní ọkàn kan, ọkàn tuntun. Èmi yóò sì fi ẹ̀mí tuntun sínú wọn. Èmi yóò sì mú ọkàn òkúta kúrò, ọkàn tó ti le gidi kúrò nínú ẹran ara wọn. Èmi yóò sì fún wọn ní ọkàn tó rọ̀ gidi, tó tutù, tó dẹ̀ ń dáhùn sí ìfọwọ́kàn Ọlọ́run wọn. Báyìí, gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó ti dàtún bí, Ọlọ́run ti mú ọkàn tó le. Ó ti fún yín ní ọkàn tútù. Ṣùgbọ́n ìyẹn kò ní pé ẹ ò sì ní láti ṣiṣẹ́ lé ìyẹn náà lórí. Kẹ́ ẹ dẹ̀ bá Ọlọ́run ṣiṣẹ́ láti kọ́ ohun tuntun wá ní gbogbo àwọn èso ẹ̀mí nínú wa gẹ́gẹ́ bí irúgbìn. Ṣùgbọ́n a kì í ṣiṣẹ́ nínú àwọn èso náà torí pé a ti ṣiṣẹ́ lé wọn lórí, ká dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run láti lè rí ní ẹ̀kúnrẹ́rẹ́ nínú ayé wa. Mo dẹ̀ jẹ́ ọlọ́kàn líle nígbà kan rí, ṣé ẹ mọ̀ tí ẹ bá ti ní ìpalára tó pọ̀ tí wọ́n tì yín kiri púpọ̀. Ẹ máa lé léèyàn nítorí ó ti sú yín kí wọ́n máa pa yín lára. Ẹ dẹ̀ rò pé ọ̀nà kan ṣoṣo láti dáàbò bo ara yín nìyẹn. Ṣé ẹ dẹ̀ mọ̀ kéèyàn ní ọkàn tó le àti iṣẹ́ ìránṣẹ́ ò kàn lè ṣiṣẹ́ papọ̀ dáadáa? Kò dẹ̀ kí ń ṣiṣẹ́ dáadáa fún nǹkan kan náà, ṣùgbọ́n mo wá ṣàkíyèsí pé lóòótọ́ mo ní láti di ènìyàn tútù nípasẹ̀ Ọlọ́run. Kò dẹ̀ sí nǹkan tó lè mú yín tutù tó bíi kẹ́ ẹ wà ní iwájú Ọlọ́run, kẹ́ ẹ dá ìfẹ́ rẹ̀ mọ̀, kẹ́ ẹ sì kàn rí gbogbo àwọn nǹkan tí Ọlọ́run ṣe fún yín. Àní ìyẹn lásán gan-an lè sọ yín di fùkẹ̀fùkẹ̀. Kẹ́ ẹ kàn mọ bí Ọlọ́run ṣe ṣìkẹ́ yín tó. Torí náà mo fẹ́ gbà yín nímọ̀ràn, tẹ́ ẹ bá ní àwọn ìhùwàsí kan, ẹ̀yin Ọlọ́run mi ò nílò rẹ̀. Má sọ nǹkan tí mo máa ṣe fún mi. Èmi ni mo ní ara mi, kò sẹ́ni tó máa máa tì mí káàkiri mọ́ láyé. Ṣé mo kan ìyẹn ò dáa rárá? Kò fani mọ́ra rárá. Kì í ṣe bí Ọlọ́run ṣe fẹ́ ká wà nìyẹn. Háwù, ṣé mo rí ẹnì kankan níbí yìí tó wà bẹ́yẹn rí? Ǹjẹ́ mo lè béèrè àwọn mélòó nínú yín ló sì rí bẹ́yẹn? Rárá, mi ò ní ṣe. Ṣùgbọ́n ẹ wò ó, ìròyìn rere leléyìí. Mo mọ̀ pé yẹ̀yẹ́ ni arábìnrin yẹn ń ṣe, ó sọ pé àní sọ̀rọ̀ lọ síbẹ̀, ṣùgbọ́n kókó inú rẹ̀ nìyí, tí ẹ bá sọ̀rọ̀ lọ síbẹ̀ lónìí, ẹ máa sọ̀rọ̀ lọ síbẹ̀ nígbà mìíràn. A máa ń ti àwọn nǹkan tó le sẹ́gbẹ̀ẹ́. Ṣé ẹ̀sìn mọ́ Ọlọ́run gbìyànjú láti bá àwọn kan sọ̀rọ̀ lónìí nípa kí wọ́n máa ṣàkíyèsí ohun tí ó fẹ́ kí wọ́n ṣe, àkókò fún àwọn nǹkan, àti wípé kẹ́ ẹ sì yé gbé látòrí yín, kẹ́ ẹ dẹ̀ máa ṣe àwọn ìpinnu fúnra yín. Ẹ túbọ̀ di ètè yín pa díẹ̀ sílẹ̀ kọ̀ọ̀kan, kẹ́ ẹ sì gbìyànjú láti gbọ́ nǹkan tí Ọlọ́run fẹ́. Ṣé ẹ rántí ìgbà tí wọ́n mú obìnrin yẹn nínú àgbèrè tí oríṣiríṣi gbogbo àwọn ẹlẹ́sìn fẹ́ ti Jésù lọ́pọ̀pọ̀n? Ẹ ṣe mọ̀ nǹkan tí òfin sọ nìyí, nísìnyí kí ni ìwọ máa ṣe? Báwo ló ṣe jẹ́ pé o máa láàánú tó bí o ṣe sọ pé o láàánú tó, tí wàá sì pa òfin mọ́ bí o ṣe sọ pé wàá pa mọ́? Mo dẹ̀ nífẹ̀ẹ́ nǹkan tí Jésù ṣe, kò wúlẹ̀ fún wọn lésì lẹ́sẹ̀kẹsẹ̀. Bíbélì sọ wípé ó bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ó dẹ̀ kọ nǹkan kan sílẹ̀ pẹ̀lú ìka rẹ̀. Irú nǹkan wo ni ó ń ṣe yẹn? Ó ń kọ̀kọ́ kúkọ, mi ò rò bẹ́ẹ̀. Nǹkan tẹ̀mí rò rèé o. Ṣùgbọ́n mo gbàgbọ́ wípé ó ń tẹ́tí gbọ́ kí ó bá lè mọ ọ̀nà àti ìgbà tó tọ̀nà láti yanjú ọ̀rọ̀ náà. Kò kàn bẹ́ sínú ẹ̀ fúnra rẹ̀. Ha, ó sì fún wọn ní èsì tó dára. Ó dáa, màá sọ nǹkan fún yín. Ẹ jẹ́ kí eléyìí tí kò ní ẹ̀ṣẹ̀ láàrin yín ju òkúta àkọ́kọ́. Ṣé ẹ rí nǹkan ẹyọ kan tó fún wa ní ẹ̀tọ́ láti dájọ́ fún ẹnikẹ́ni ní tí a bá jẹ́ pípé, tí a kò sì lẹ́ṣẹ̀, tí a kì í sì ṣe àṣìṣe kankan? Torí náà mo rò pé gbogbo wa la máa ní láti rìn kúrò náà. Ṣé mo mi ò ráyè láti ṣe, ṣùgbọ́n mo ní àwọn ẹsẹ̀ Bíbélì tó pọ̀ níbi tí Jésù ti ṣàkíyèsí. Ó dúró, ó ṣe àkíyèsí, lẹ́yìn àkíyèsí, lẹ́yìn àkíyèsí. Jésù kàn rìn lọ lọ́nà, ó dẹ̀ ṣàkíyèsí ọkùnrin tó ti fọ́ lójú láti bí ẹ̀. Jésù rìn lọ lọ́nà, ó dẹ̀ ṣe àkíyèsí ọkùnrin tó rọ lẹ́sẹ̀. Jésù ń lọ sí ibì kan, obìnrin kan dẹ̀ rìn wá bá a tó ní ìsun ẹ̀jẹ̀ fún ọdún 18. Ó dẹ̀ fọwọ́ kàn án, ó sì dúró, ó sì fún un ní àkókò. Ó ń lọ sí ibì kan ní ọkùnrin ológun náà wá bá a tó sì ní, ṣé ìwọ yóò wo ẹrú mi sàn? Ó sọ pé màá lọ láti lọ ṣe. Ó ní ò tiẹ̀ nílò láti ṣe yẹn. Ìwọ ṣáà sọ ọ̀rọ̀ kan, ẹrú mi yóò sì gba ìwòsàn. Ṣé mo gbogbo wa la ń lọ síbì kan? Jésù máa ń lọ síbì kan ní gbogbo ìgbà. Mo máa ń lọ síbì kan ní gbogbo ìgbà. Ẹ̀yin náà máa ń lọ síbì kan ní gbogbo ìgbà. Ṣùgbọ́n mo rò pé à ń kọjá lára ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní ìpalára. A dẹ̀ kọbi ara sí iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run ní fún wa láti ṣe. Ṣé mo lè sọ nǹkan fún yín tó lè dàbí ọ̀rọ̀ àwàdà àti sọkúsọ létí yín, ṣùgbọ́n ó jẹ́ pé mo gbàgbọ́, ṣe mọ̀? Bẹ́ẹ̀ ni iṣẹ́ ìránṣẹ́ mi ni eléyìí. Ṣùgbọ́n mo ní iṣẹ́ ìránṣẹ́ tó tún ṣe pàtàkì ju eléyìí lọ.
Ṣé ẹ dẹ̀ mọ nǹkan tí ìyẹn jẹ́? Ìyẹn jẹ́ iṣẹ́ ìkọ̀kọ̀, iṣẹ́ ìránṣẹ́ ayé mi lójoojúmọ́. Ó dẹ̀ ṣe pàtàkì bí mo ṣe ń ṣe sáwọn èèyàn ní ayé mi ojoojúmọ́ tí mò ń ṣe láti ọjọ́ ajé di ọjọ́ Ẹtì ju bó ṣe rí àti bí mo ṣe ń ṣe nígbà tí mo bá gun pẹpẹ yìí lọ. Ó sì yé mi dáadáa wípé tí mi ò bá dúró fún àwọn tó nípalára, tí mi ò sì ní ìfura sí ohun tí àwọn ènìyàn nílò, mi ò dẹ̀ ní ní àmì ìfòróróyàn nígbà tí mo bá dé ibí. Tí ẹ bá fẹ́ kí agbára orí ayé yín pọ̀ sí i, ẹ bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ àwọn èèyàn sí i. Ẹ túbọ̀ máa ṣàkíyèsí sí i, ẹ fi àyè sílẹ̀ láti dúró fún àwọn èèyàn. Kódà tí ẹ bá rò pé ojú ń kan yín tí ẹ sì ń lọ síbì kan. Ẹ ní iṣẹ́ ìránṣẹ́ kan, ẹ kò ní láti béèrè lọ́wọ́ Ọlọ́run mọ́ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe pẹ̀lú ayé yín. Lónìí mò ń pe gbogbo yín sínú iṣẹ́ ìránṣẹ́ ẹlẹ́kùnrẹ́rẹ́. Lónìí mò ń ṣe ìpè náà. Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 38, ẹ mọ̀ nípa Jésù ará Násárẹ́tì bí Ọlọ́run ti ṣe yàn tí ó fún ní ẹ̀mí mímọ́ àti agbára bí ó sì ti ṣe ń lọ káàkiri tó ń ṣe rere. Iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ nìyẹn. Ó jí lójoojúmọ́, ó sì ń lọ káàkiri. Mo ti pinnu wípé mo lè lọ káàkiri, ìyẹn ṣeé ṣe fún mi. Bíbélì ní ká máa ní ìfiyèsí nǹkan tí àwọn ọmọnìkejì wa nífẹ̀ẹ́ sí ju fún àwọn nǹkan táwa nífẹ̀ẹ́ sí fúnra wa. Ìdí ẹ̀ nìyí, tẹ́ ẹ bá gbé ara yín fún Ọlọ́run lójoojúmọ́, tẹ́ ẹ dìde, tẹ́ ẹ dẹ̀ bá ti yín lọ. Á wù àwọn kan nínú yín tẹ̀lé ọ̀rọ̀ mi. Ẹ ń ṣe ìfisílẹ̀ yín láràárọ̀ ni. Ẹ kàn ṣáà ro ara yín pé ẹ ń wa ọkọ̀ gba àlàfo ọkọ̀ lọ́run. Èmi rèé Olúwa, gbà. Mo fi ara mi sílẹ̀ fún ọ. Ní báyìí fún mi ní ẹ̀bùn àkíyèsí lónìí. Torí bí mo bá ṣe ń lọ kiri ní àwùjọ, sílé ìwé, síbi iṣẹ́, ní àdúgbò, nílé ìtajà, ohunkóhun tí mo bá ṣe, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ọlọ́run fẹ́ lò yín. Àwọn èèyàn pọ̀ ní gbogbo àyíká yín tí wọ́n ń ronú láti pokùnso. Wọ́n kórìíra ara wọn. Kò sẹ́ni kankan tó sọ nǹkan tó dáa sí wọn rí. Ilé ayé ti ṣe wọ́n báṣubàṣu, wọ́n ń ṣe ẹ̀jẹ̀ sí inú. Ẹ̀yin dẹ̀ ní ẹ ní agbára àti okun láti ṣe nǹkan kan nípa rẹ̀. Ẹ Joyce, mo ní àwọn ìṣòro. Ẹ yá kúkú tọ́jú wọn náà. Ṣé kí n sọ bẹ́ẹ̀ ṣe máa yanjú àwọn ìṣòro ayé yín? Ẹ wá kọ̀kọ́ já, ẹ fi ara yín sílẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run, ìṣòro ẹni mo jẹ́, tí ò bá lè yí mi padà, ó dájú pé mi ò lè ṣe é. Mi ò lè yanjú àwọn ìṣòro mi. Mi ò lè jẹ́ kí àwọn èèyàn hùwà dáadáa sí mi. Ṣùgbọ́n ìwọ lè ṣe Ọlọ́run, gbogbo nǹkan ló ṣeé ṣe pẹ̀lú ẹ̀. Mò ń fi ara mi àti gbogbo ìbàjẹ́ mi fún ọ. Áwù, ṣé ẹ gbọ́ mi? Mò ń fi ara mi àti gbogbo ìbàjẹ́ mi fún ọ. Báyé mi rèé Ọlọ́run, kí ni ohun tí mo lè ṣe fún ẹ? Ẹ yé fún Ọlọ́run ní àwọn nǹkan ogún tó ní láti fún yín lójoojúmọ́ kí ìgbàlà yín bá dúró. Ẹ má ṣèyọnu, mo ti fẹ́ parí ẹ̀kọ́ mi yìí. Ẹ mọ ìtàn nípa ará Samaria gidi yẹn. Ẹ Olúwa, ta ni ọmọnìkejì mi? Ní Lúùkù orí 10, ó sọ pé ẹ jẹ́ ká kàn sọ wípé ọkùnrin kan wà tó ń rìn lọ lọ́nà tí wọ́n dẹ̀ nà án pa, ẹnìkan kan yọ sí, ó dẹ̀ fẹ́ẹ́ nà án pa, ó jí gbogbo ẹrù rẹ̀, ó dẹ̀ fi sílẹ̀ sí ẹ̀gbẹ́ títí, ara rẹ̀ ń ṣẹ̀jẹ̀, ó dẹ̀ ń kú lọ. Àlùfáà kan sì kọjá lọ. Ó sọdá sódì kejì títì náà. Kò ní àkókò kankan, ó ń lọ síbì kan, mo rò pé ẹlẹ́sìn kan ló jẹ́ tó wà ní ọ̀nà ilé ìjọsìn. Lẹ́yìn náà ará Léfì kan kọjá, àwọn náà wà lókè níbẹ̀ yẹn ṣe mọ̀. Òun náà ṣe bákan náà, kò dúró.
Ṣùgbọ́n lẹ́yìn náà ará Samaria tí kò tiẹ̀ mọ Ọlọ́run rárá gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, òun náà wà lọ́nà rẹ̀ láti lọ síbì kan. Gbogbo wa la wà lọ́nà ibì kan. Ṣé mọ̀? Nǹkan tó ṣe pàtàkì jùlọ ni èso tó ń jáde látinú ayé wa. Ṣé èèyàn Ọlọ́run ni àlùfáà náà? Kò hùwà bẹ́ẹ̀. Ṣé èèyàn Ọlọ́run ni ará Léfì náà? Kò hùwà bẹ́ẹ̀ rárá. Ṣùgbọ́n ará Samaria tí a bá ti rò pé kò ní ṣe nǹkan kan rárá, òun ló dúró. Kò dẹ̀ wulẹ̀ dúró nìkan. Ó gbé owó sílẹ̀. Báyìí ṣe é mọ̀ kì í hùwà láti ran ẹlòmíràn lọ́wọ́ tọ́rọ̀ owó bá ti wọ̀ ọ́. Kò dẹ̀ kí ń ṣe ìyẹn nìkan, ó yà mí lẹ́nu gan-an wípé kò sọ pé òun ò lè ná ju iye báyìí lọ. Ó sọ pé ohun tí ẹ bá dẹ̀ ní láti ná kẹ́ ẹ lè ṣe ìtọ́jú rẹ̀. Tí mo bá padà wá, màá san fún yín. Mò ń san ìdá mẹ́wàá mi. Mò ń fi fúnni níbi iṣẹ́, mo sì fi fúnni lọ́sẹ̀ tó kọjá. Mò ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé, kì í ṣe òfin tí à ń tẹ̀lé. Ó dáa, ẹ wò, mo ní ọ̀rọ̀ kan tó dára. Eléyìí jẹ́ tuntun, mi ò sì tíì sọ rí. Ó ṣẹ̀ṣẹ̀ ń ru sókè ní ìsìn ni. Tí ẹ bá fẹ́ ayé ọ̀tun, ẹ ní láti ní ìgbésí ayé ọ̀tun. Ṣé ẹ mọ àwọn èèyàn pọ̀ láyìíká yín tí wọ́n nípalára tí wọ́n sì ń ṣẹ̀jẹ̀? Ṣé ẹ dẹ̀ mọ̀, mo gbé àwọn ìwádìí kan yẹ̀wò ní ọdún 2010 tó jẹ́ ọdún 4 sẹ́yìn, ìwádìí tó tuntun jùlọ tí mo sì lè rí nìyẹn. Àwọn èèyàn mílíọ̀nù 1 ló pokùnso. Mílíọ̀nù 1 mìíràn sì gbìyànjú láti pokùnso. Oríṣiríṣi àwọn èèyàn ló wà láyìíká yín lójoojúmọ́ tó ń rò pé kò sẹ́ni tó rí wọn. Wọ́n rò wípé kò sẹ́ni tó bìkítà nípa wọn, wọ́n dá wà. Àyà ń fò wọ́n. Ọkàn wọn sì bàjẹ́ gidigidi, wọ́n farapa, wọ́n dẹ̀ ṣèṣe, a dẹ̀ ń gbé ìrètí àgbáyé kiri nínú wa. Báwo ni tá a bá túbọ̀ ń ṣe àkíyèsí sí i? Ẹ sọ fún ẹnìkan, ṣé wàá pa lónìí? A dúpẹ́. Wọn ò wá pa, kì í ṣe tí wọ́n bá sọ ìyẹn, nǹkan ṣe wọ́n. Ṣé wàá pa? Ẹ kàn jẹ́ kí n sọ fún yín, Ọlọ́run nífẹ̀ẹ́ yín, ó ní ètò tó dára fún ayé yín. Ó lè rí bákan fún mi láti sọ ìyẹn. Ẹ fara yín sílẹ̀ pẹ̀lú Ọlọ́run, ẹ má dẹ̀ ṣèyọnu jù nípa bí gbogbo nǹkan ṣe ń ṣe yín, kẹ̀kàn jẹ́ kí Ọlọ́run lò yín. Àmì á ní láti máa ṣe àṣejù kákàn máa fẹ́ ti ìyìn rere sí àwọn èèyàn lọ́fun, ṣùgbọ́n a lè ti ìrètí díẹ̀ jáde. Nísìnyí mo kàn fẹ́ sọ ọ̀rọ̀ pàtàkì kan fún àwọn tó ń wà lórí afẹ́fẹ́, bó tilẹ̀ jẹ́ pé ó dájú pé ó lè bá àwọn tó wà níbí náà sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀, a máa ń sábà ní àwọn èèyàn, ó lè má jẹ́ ní gbogbo ìgbà ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀. Ní àwọn ìgbà díẹ̀, ẹ sọ fún wa. Mo kàn yí ẹ̀rọ móhùnmáwòrán káàkiri tí mo ronú àti pokùnso. Ni mo kàn ṣáà déédéé yí sí orí ètò yín. Ọlọ́run sì gbẹnu yín sọ̀rọ̀, mo dẹ̀ ṣe ìpinnu mìíràn ní báyìí mo ti ń sin Ọlọ́run. Mo rántí obìnrin kan tó ní òun jókòó sí orí àga rẹ̀. Ó ní ìbọn ní ọwọ́ rẹ̀. Ó ń gbìyànjú láti kò bá ti yín yín ara rẹ̀ pa ní ibí yìí, ó ṣà ń gbìyànjú láti gbé sí dáadáa. Rìmọ́ọ̀tù wà ní ọ̀nà rẹ̀ ló bá lọ báyìí, ó sì gba ọ̀nà bẹ̀yẹn lọ, ló bá sì yí sórí ètò mi. Ó wá sọ wípé nǹkan tí ẹ̀ ń sọ ní àkókò tí mo yí sí ni wípé Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ, ó dẹ̀ ní ètò tó dára fún ayé rẹ. Ọmọbìnrin yẹn ò kàn para rẹ̀ nìkan, níṣe ló tún di olórí àwọn akọrin. Ẹ má sọ fún mi pé Ọlọ́run kò ṣìkẹ́ yín. Ó mọ ibi tí ẹ wà, ó mọ nǹkan tí ẹ ń là kọjá. Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ yín, ó dẹ̀ ní ètò tó dára fún ayé yín. Tó bá dẹ̀ jẹ́ wípé ẹ ń ronú láti pokùnso, Ẹ má ṣe torí pé ẹ ní iyì, a sì nílò yín. Àmín. Ṣé ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ibi nínú Bíbélì ni a ti sọ fún wa ká rántí ohun tí Ọlọ́run ti ṣe fún wa? Torí náà a ní láti gbàdúrà. Mo gbàgbọ́ pé Ọlọ́run máa fún wa ní ẹ̀bùn àkíyèsí. Mo máa ń gbàdúrà fún yẹn lóòrèkóòrè. Ìdí tí mo sì fi máa ń ṣe bẹ́ẹ̀ ni nítorí pé mo fẹ́ ṣe àkíyèsí nǹkan tí Ọlọ́run ṣe fún mi. Mo dẹ̀ fẹ́ ṣe àkíyèsí ohun tí mo lè ṣe fún àwọn ènìyàn tó kù. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.